Hello everyone, welcome to Toyeen Talks. Ah, màmá ọba ńlá jáde. Ẹ mọ màmá yẹn tó bá ṣe show, ẹ máa rẹ́rìn ṣáà ni. Wọ́n ṣe show lórí ọ̀rọ̀ Lizzy J, sorry, Lizzy Anjorin and lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Fọlá Tinubu, gbogbo nǹkan tó ṣà ń ṣẹlẹ̀ lórí social media right now. Gbogbo wa la mọ̀ pé that is the hot topic for right now. So nǹkan táwọn náà wá sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí màmá ọba ńlá sọ. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Orí yín bàjẹ́. Ta lẹgbẹ́ yín bíbà? Ta lẹgbẹ́ yín bíbà? Ìgbà téèyàn ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, téèyàn ń ṣe, téèyàn ń ṣojú kínní, ẹ sọra yín di somebody. Ta lẹ́yìn? Ta lẹ́yìn? Ẹ̀yin ẹ fi èmi àtọlọ́hun lẹ̀. Ẹ̀yin lẹ máa sọ fún mi pé àfi tẹ́ ẹ̀ bá bímọ ẹ lọ́lọ́run. Ọlọ́run ò ṣe ní í dá. Ọlọ́run máa dà náà. Ṣé bẹ́ẹ̀ mi náà bí àwọn ọmọ tèmi, ó máa dà, kò ṣe ní í dá. Ẹ kó rí burúkú kẹ wá bí jókòó sí. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bí tá a máa jókòó sí. Ìgbà tẹ́yìn bá ń bọ̀, ó dàbí pé mo sọ fún ẹ ní brain ẹ lórí tẹ́ ẹ máa ń rò gbà mí. Nígbà tẹ́yìn bá ń pe èmi ní ìyá òṣì, yàrá dáradá, kí lẹ fẹ́ pe Tòkunbọ̀ Esabod for 4 years, 5 years, ọdún 5? Kí lẹ fẹ́ pe Tòkunbọ̀ tó jókòó sá ayé ọmọ ọlọ́mọ? Tòkunbọ̀ ń bá yín rún ayé ọmọ ọlọ́mọ. Tòkunbọ̀ ojoojúmọ́ máa wá fọmọ yẹn, á máa ṣépè fún, á máa ṣe oríṣiríṣi. Bó ṣe ń bú ọmọ ló ń bú ìyá, ló ń bú ọkọ, ló ń ṣe gbogbo ẹ̀. Inú yín dùn. Ẹ ìyá yín alásùnkẹ́ mi ìdẹ́ni jèrè. Most of you, ẹ̀ ń ṣí èrè ni. Ó ṣe òjàre. Èsì yẹn ń fẹ́ sí brain mi. Tó bá ti múná dé báyìí, inú mi máa ń dùn torí èsì máa fẹ́ sí wa àlónú. Mọ́mí Faramádé aláṣọ àdúrà mi ní wáyé sí. Àwọn ọmọ yóò ní kàgbà kó wọn ní kélé nìní. Ẹ̀yin lẹ máa sọ bí tá a máa dúró sí ni. Ẹ̀yin lẹ máa sọ nǹkan tá a máa ṣe. Ìgbà tẹ́yìn tí ń ṣorí burúkú lórí social media, tẹ́yìn ṣe gbogbo tí yín underground, tẹ́yìn ṣòṣì. Ọmọ tẹ́yìn sọ̀rọ̀ sí yẹn, mi ò tẹ́yìn sọ̀rọ̀ pa ẹ̀yẹn, tẹ́yìn tẹ̀jẹ̀ wá ń ké. Àbí táwọn yóò bá tí wọn bá ní ẹ̀wọ̀n tí tẹ́ ẹ̀ bá ní. Ó yẹ kíyà tiyín, kíyà tiyín, kíyà tiyín, ó yẹ kíyà tiyín jókòó síbi kan kó máa relax. Kẹ́ ẹ máa ṣorí burúkú lórí social media, kẹ́ ẹ máa pè mí ní ìyó òṣì. Ó yẹ kémi sá fún yín lórí social media, kí n sá lọ fún yín torí tí kì í má tajà ní business tẹ́ bá mi tí mò ń ṣe. Àbò lórí burúkú ni ẹ fẹ́ rìn ìwọ́gbó lọ ni. Èmi ò bá má ṣiṣẹ́. Tán bá ní kí ló dé, kẹ́ ẹ nítorí pé àwọn ìyá yín abẹ́ ya wèrè kò dẹ̀ ní gbogbo àwọn tó ń support kò ní dáa fún wọn. Wọn ò ní rógòlù abẹ́ ń ṣí èrè. Àwọn tá lẹ̀ ń bá wí. Èmi lẹ máa sọ ibìkan tí máa dúró sí. Ìyá òṣì aládàáradà lèmi náà, orúkọ mi nìyẹn. Apọ̀tà jọ ń jẹ. Tókunbọ̀ ní aládàáradà number one, Tókunbọ̀ Esabod. Aláyé bàjẹ́, arógobògo jẹ́, ìyá tó fẹ́ mú ògùn ọmọ ọlọ́mọ tó fẹ́ mú wálẹ̀. Number one, ó ń support tiyín, ẹ̀yin pàtẹ́wọ́ fúnra yín lọ. Ẹ̀yin ráwọn olórí burúkú dédé tó ń support yẹn ń pàtẹ́wọ́. So kéèyàn kankan má support Lizzy. Ẹni tó bá ti support Lizzy, ìyá burúkú, ìyá dáradára ni. Èmi ni ìyá Lizzy. Ẹ lọ fọlọ́pàá wá mú mi. Èmi ni ìyá Lizzy Anjorin. Ẹ fọlọ́pàá wá gbé mi. Bẹ́ẹ̀ bá ti ń wò sky blue láwà, ẹ̀yin ò ṣàkíyèsí láti yọ Monday ni kọ́lọ̀ aṣọ sky blue ni láti Sunday sky blue ni mo kàn ń lọ ni. Ẹ wòran tó ẹ bá rí, ẹ máa rí búra, àwọn búra àtàwọn tó máa ṣí gbogbo bọ́dì ilẹ̀ yẹn. Èmi náà ń tarú ẹ̀, ó wà, ó máa yọnu ara tínríntírín. Mo tún ti wọ̀ mí ilé ni. Kẹ́ ẹ bá mi ra búra yìí, ẹ rí bó ṣe ó pọ̀ yẹn yẹn. Búra yìí 25,000. Ẹ bá ń kó búra wá. Àǹkárá ni máa polówó fún ilé ní àti búra àti jewelry àti gbogbo. Kí wá máa fàyè yín tajà. Yín èèyàn pàtàkì pàtàkì tẹ̀ wá lórí ìkànnì tá a wà yìí. Ọjà lèmi wá tà lórí social media. Yíya 2024 yí àtà a máa jèrè rè, a máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Yí àtà a máa jèrè. Tèmi Ọbalẹ̀ Elizabeth máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ mi lórí social media.
Èmi tí ń jèrè ọ̀rẹ́ di àbórí yín burú bí eégún tó léwèrè. Àwọn ta lẹ̀ ń bá wí? Èmi ò bá sá lọ fún yín. Ẹ̀yin tó jẹ́ pé most of you gan-an, mo ti ṣáájú most of you, mo ti wà lórí Facebook. Olórí yín tó pèrè ẹ̀ lẹ̀ sábọ̀dù ẹ̀ sá wóróworó wèrè tí ẹ ti sá lórí TikTok ní sórí TikTok lè ń wà, TikTok lè ń wà. Àwa sọ fún yín bẹ́ẹ̀ kò bá wá sórí social media wà gbowó ẹ ní jẹun, torí iṣẹ́ ọwọ́ yín ò tó yín jẹ. Àwa làwa ń ṣiṣẹ́, àwa làwa ń ṣiṣẹ́, ọmọ iṣẹ́ iṣẹ́ làwa. Àwa tá a bá wà Nàìjíríà, tá a bá ń ṣiṣẹ́, tá à ń ṣe ayé wa, táwa ń ṣe tiwa, tá à ń ṣayé wa, ẹ máa fi wálẹ̀ kẹjẹ́ ká ṣe tiwa. Kò ń ṣe pé kẹ́rẹ́ pé ẹ̀yin ọmọ kò lè níyàn, ẹ̀yin ọmọ kò níran, tẹ́ ẹ fẹ́ máa fagídí lo gbà, tẹ́ ẹ fẹ́ joyè ìjà àgbà, ẹ tàtà ẹ ta kíníkíní kò ṣiṣẹ́. Ah, ládùúrú ọmọ tó fáyìn bẹ́ẹ̀ yẹn, Àṣàbí of Lagos, Àṣàbí of Lagos, so kò sí ẹ̀rọ ọkùnrin ta ló máa ṣe wá fún Àṣàbí of Lagos? Tèmi bá ní brother tí n bá jọkùnrin, wọ́n bá jọkùnrin, ṣó lè fa Àṣàbí of Lagos? Àṣàbí of Lagos, ayé ọkùnrin yẹn máa ra orí social media ló máa ra sí. Bó bá jẹun, ó máa record ẹ̀. Bó bá mú mi, ó máa record ẹ̀. Bó bá yẹ, ó máa record ẹ̀. Anybody tó bá máa bá ṣe gan máa ní jọ má mú fóònù wọlé o. Wàláì, wọ́n á gbọ́n gbogbo gèlè orí ẹ̀ bá wọ́n á gbọ́n gbogbo ara báyìí, wọ́n ní ẹ́ láti ibo síbo. Ah, kí náà ti ń pè ẹni tó bá ṣe, kí náà ti ń pè tó tí wọ́n bá ṣubú, ó kára yòókù lẹ̀gbọ́n. Owó yẹn, kí ló owó yẹn náà? Kí ló orúkọ owó tó máa gbé kíní kan tó ó kọ́ ara yòókù lọ́gbọ́n? Ah, àwọn ọmọ tó wà ṣọ́ọ̀bù wọn lè yóò gbowó, wọn mú owó yẹn sápá mi lórí ni. Ẹni bá ti kọ́kọ́ ṣubú, ṣé kò kára yòókù lọ́gbọ́n? Ẹni lọ wájú tó ṣubú, ṣé kò kára yòókù? Gbogbo ọkùnrin ló máa gbọ́ wojú o, máa gbọ́ ẹ Mọ́síìsì wojú o, tẹ̀rẹ̀rẹ̀rẹ̀ tẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, dákun kó ya wojú o. Ah, Moses wojú o, Kabiru wojú o, Sulaimana wojú o, Àkànbí wojú o, tẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Anytime tó o bá ti wọ hòtẹ́ẹ̀lì tàbó wà nínú yàrá pẹ̀lú Àṣàbí of Lagos, ó yà wojú o. Gbogbogbò ògiri, bóyá kò sí kámẹ́rà o, kó o wo gbogbo surroundings o, bóyá kò sí kámẹ́rà o, torí wọ́n máa record ẹ o, wọ́n máa gbé wá sórí social media o. Ah, gbogbo ọkùnrin, ẹ yá wojú o, mo ní ká ẹ wojú o. Anytime tẹ́ ẹ bá ti pàdé Àṣàbí of Lagos, ó yẹ wojú o, mo ní ẹ wojú o. Ẹ tó bá ti ń pè yín uncle, uncle Ramosis, Bùrà Àkànbí, Bùrà Síkírù, Bọ́dà Àdìo, Bùrà Láìsì, ọmọ gbogbo ẹ̀yin ọkùnrin èyí tẹ́ ẹ wá ń gbòòrò, anytime tẹ́ bá ti rí ojú yẹn, àwọn ojú tá a sọ yẹn, bá ti rí wọn, ẹ bá ti pè, ẹ bá ti pè ọ́ lórí fóònù, bá ti ẹ lò má pè direct, pè lórí WhatsApp o. Tó bá dẹ̀ máa pè lórí WhatsApp, máa make sure pé òun kọ́ tiẹ̀ tàbí kẹ́ ẹ̀ jọ sọ̀rọ̀ ojúkojú. Orí fóònù máa ń lé, wọ́n máa ń record èèyàn láti jẹ́ ìyá ẹ̀dẹ̀ wá rí èèyàn pàtàkì pàtàkì tó yẹ pé ẹ̀yin, tó yẹ pé ọ̀dọ̀ tí yín ni ayégún wà sí, tó jẹ́ ayé ọ̀dọ̀ yín láyégún wà sí. Ọdún kìíní nọ́ọ̀mà, ọdún kejì nọ́ọ̀mà, ọdún kẹta nọ́ọ̀mà, ọdún kẹrin nọ́ọ̀mà, ọdún karùn-ún ó wá jórí ẹja lẹ fẹ́ lọ máa padà jẹ orí ẹja tí èsì nǹkan kan ń bẹ̀. 4,000, 4,000. Ẹ bá máa ra aṣọ àwọn àǹkárá tá à ń ṣó eléyìí, 4,000 ní rí aṣọ ni, aṣọ ni, 4,000 ní aṣọ ni, 4,000. Ẹ̀yin lẹ́yìn máa níbo lèmi Àṣàbí Ọbańlá Elizabeth máa dúró sí. Ẹ̀yin ò stubborn, èmi àní stubborn. Wọ́n tún fi nẹ́ẹ̀sì sí tèmi, Elizabeth stubbornness Ọbańlá, òun ló wà lórí international passport mi. Èmi máa ń ní starting, mo dẹ̀ máa ń ní finishing.
Mi ò ń tètè, mi ń dá sọ̀rọ̀, mi ń tètè dá sọ̀rọ̀. Mo bá dá sọ̀rọ̀, èmi ò ń sá. Mo fi Ọlọ́run Elédùmarè búra, èmi ò kì í sá. Tó o bá wọ́n ní tó o bá ti mọ àárẹ̀ ẹ, o ò lè ní èmi ńlá, èmi járe lọ dám dànù dám dànù. I can prove it anywhere, any day, anytime. Ẹ smart. Ìgbà tí kankan ṣe ṣú ẹnìkan ò gbọ́, odò wa ń gúnyán, òkìkí wa ń kan òkìkí kan kárí ayé. Àtẹ̀yìnṣe ti yín, tẹ̀yìn yín mi léèkán, tẹ̀yìn yín mi léèkán, tẹ̀yìn já mi léèkán, tẹ̀yìn bà péèjì àwọn ọmọ mi jẹ́, tẹ̀ ń ṣépè fún mi tọmọtọmọ, tẹ́ ẹ̀ mú orí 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 ológbò, orí ẹran, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi fún mi, tẹ́ ẹ̀ gbọ́kọ̀ tí mi ò rí rí láyé mi, tẹ́ ẹ̀ gbé fún mi. Sọ̀rọ̀ o. Ìgbó ìgbà tẹ́ máa wá gbéborùn láti kàkiri láàárọ̀ yìí ni ṣé ti ẹ̀rọ bá ńlá yẹn, olórí burúkú ni ọba ńlá yẹn, eléṣì ni ọba ńlá yẹn, aṣièrè ni. Ó ní godmother Lizzy. Ṣe rí ọba ńlá yẹn? Mo kàn ní kí n sọ fún yín ni, mo ń rìn kiri lórí iṣẹ́ ẹ̀ báyìí ni o. Kódà máa rí i pé ayé àwọn ọmọ ẹ̀ bàjẹ́, ọwọ́ àwọn ọmọ ẹ̀ ayé gbogbo àtẹ̀yìn ṣe tiẹ̀, àwọn èèyàn rí yín o, àbíṣán rí yín, kò ní dáa fún ìyá ńlá ìyá gbogbo yín. Ṣé ẹ rò pé stubborn? A ní ìyá ẹni tó pèrè ẹ̀ ní ìyá Tòkunbọ̀ tí gbogbo yín máa ń sá fún, èmi sá fún rí? Ṣé èmi kérò sẹ́yìn ìbàjá rí? Ṣé mo sá fún Tòkunbọ̀ rí? Gbogbo àwọn kí lorúkọ kí ló ti ń jẹ́, gbogbo àwọn Fake Nation, ṣé mo sá fẹ́ nìkan kan rí? Nígbà tán tán fèsì èmi nìkan, ṣé mo sá fún wọn? Ẹ̀rẹ́ mi tí mo wá pa èrò lórí social media pé ẹ máa bọ̀, ẹ wá jẹ́ irọ́ o, èmi ò ń ṣerú ẹ̀. Ọ̀lẹ ló máa ń ṣe bẹ́ẹ̀, ló máa ń kéròjà, á máa ṣa àwọn èrè kiri, á máa ṣe. Ẹni tó bá ní liver láàrin yín, ẹjọ́ fèsì mi. Èmi ò ń sà, máa dúró tì dé anywhere. Gbàtà ẹ̀ ń ṣe tí yẹn mọ̀, ẹ bá ń kó búra. Ẹ̀yin ọmọ àdánù rádaràda òṣì, orí yín burú dànù, máa sá fún yín. Ẹ bá ń ká àwọn bra síta, àwọn bra eléyìí ní ìsìn 10,000, àwọn bra sizes oríṣiríṣi. Ó lè ọ̀dà size 10,000 ni kó síta, oní 10,000 jẹ́ ń rí 10,000 ni. Èmi ò ráyè orí burúkú. Ọjà wa ń bí báyìí, àwa lọ́jà, àwa ní ọjà ní ṣọ́ọ̀bù, bra kún bí. Mo sọ fún yín náà, mo ń ṣe stock ṣọ́ọ̀bù mi lọ́wọ́. Àwọn bra tó wà níbí báyìí, ṣé ẹ rò pé èmi kéré nínú ayé mi? Ṣé ẹ rí? Ẹ ra àwọn bra 10,000. Ṣé ẹ ti rí wọn? Ẹ káwọn mi wà. Èmi ta bra ń bí. Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 140 Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Ṣé ẹ ti rí? Ẹ máa order tẹ bá ti fẹ́ béèrè, wàá order size mi lélẹ́yìí, wàá dẹ̀ screenshot, wàá yẹ kí n mọ̀ pé nǹkan báyìí ló fẹ́. 10,000 àwọn tí mo fi ń wọ̀nyí, 10,000 oríṣiríṣi. Bra mi bẹ̀rẹ̀ láti 34 wọ 46. Ó yá yá, ẹ ṣá bra síta. Àwọn eléyìí, àwọn ní 18,000 lélẹ́yìí, 18,000. Èmi máa débì báyìí, máa wá polówó ọjà fún yín, máa dẹ̀ fi price sí. Jìbìtì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá ń tẹ̀yà tí ì bá lè fún yín price lórí social media, ó fẹ́ lù yín jìbìtì ni. Èyí tó bá pè yín ní kẹ́ ẹ rà. Èmi máa fún yín ní price. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bó ṣe wà? 18,000 ni. Ó ní eléyìí lélẹ́lẹ́ 25,000. Irú eléyìí gan mo wọ̀, 25,000, 25,000. Àlùbáríkà AJ fi wọ́n lẹ̀ jẹ́ kán bú mi dáadáa. Ó mọ nǹkan tó máa ń dùn most of àwọn ọmọ tó máa wá sórí social media. Most of them, number one, wọn ò níṣẹ́. Wọ́n máa envy, wọ́n máa envy àwa ìyá tá a já báyìí bí mo ṣe wà.
Tó bá ní kán ní kéèyàn já, mo já kùtùkùtù. Èmi ò sínú àwọn ìyá wọn tó ṣẹ̀ máa kọ́ mọ́ ṣe ń tẹ Android. Irú èmi sì mo mọ Android lò. Mo mọ fóònù lò bí olórí burúkú. Máa tún lo fóònù báyìí, máa tún fi design ayé ẹ̀. Máa upload àwọn kinní kan sórí fóònù mi. Mi ò ráyè ni, but máa upload ẹ̀. Bẹ́ẹ̀ bá ń lo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà, ọmọ tèmi náà mọ̀ ọ̀lù. Wọ́n ń kọ́ mi, mi ò ráyè ni torí business mi. Máa upload ẹ̀. Máa upload àwọn kinní kan lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀. Àní èmi àti yín a máa gbá fàájì gan. Oṣù February mọ̀ March yẹn, a máa fi gbá rough weather ní. Bẹ́ẹ̀ bá lẹ̀ stubborn lórí social media, èmi gan àní stubbornness ní middle name mi. Stubbornness is ẹ sì tún wà ń bẹ̀. Ṣé o rí 25,000? Ṣó yáyá kó búra wá? O ò lè wá sórí social media kó máa wá bully àwọn èèyàn, kó rò pé àwọn èèyàn máa wá dákẹ́, a máa máa wẹ̀ náà. Ẹ bá ti ń jẹ lọ, ẹ̀ jẹ mọ́. Tó o bá ti ń jẹ lọ, ẹ̀ jẹ mọ́. Mo fi Ọlọ́run búra, bẹ́ẹ̀ gbé mi lọ kóòtù, kàdé kóòtù, bá a dọ́dọ̀ ọlọ́pàá máa ro tèmi. Ẹnì kankan lẹ́mẹ̀jọ́ rò máa ro tèmi. Ọlọ́pàá ò lè gbà mí mọ́lé. Mi ò tí ì rọ ọlọ́pàá náà ní Nàìjíríà tó máa ní ẹ lọ tí wúmà ẹ̀ mọ́lé, tó máa rí mi bìdé lórí ẹ lọ tì mọ́lé, wọn ò ní gbọ́ tẹnu mi. Máa máa ro tèmi, ọlọ́pàá máa gbọ́ tẹnu mi. Bá a bá dẹ̀ lọ kóòtù, a máa máa lọ kóòtù ni. Kò ṣe jọ́ kan náà máa dájọ́. Mo fi Ọlọ́run búra. Ẹ lè wà sórí social media kẹ́ máa rò pé yìí somebody alẹ́ mi wà náà. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ ti gbọ́ Fake Nation. Ó wà ní àwọn tó street fuck up wọn bó ṣe le tó wàhálà. Àwọn fans sá fún mi. Èmi ò ń lé fans, àwọn fans ló máa ń lé mi. Ọlọ́run, èmi ò kì í lé fans, mi ò ń lérò, mi ò ń wá káwọn èèyàn like mi. Ṣé ẹ bá rí àwọn tó ń gbọ́, tó ń mọ òtítọ́ ọ̀rọ̀, wọ́n máa fẹ́ràn mi. Mo fi Ọlọ́run, wọ́n máa fẹ́ràn mi. A woman just left my shop now. Mo ti mọ àmọ́ ẹ̀ ní ìsìn bí wọ́n á bí 18 years ago. Woman yẹn ló máa ń wò mí, kó sọ̀rọ̀ náà. Kò sí show tí mo ṣe táwọn kì í sọ̀rọ̀, táwọn ò wò, wọ́n náà máa wò mí báyìí. She left this place. Mi ì lè sọ ọjà tí woman yẹn bá mi rà. Wàláì, mi ì lè sọ ọjà tó bá mi rà. Mo ti rí woman yẹn for long. Mo ti rán bí 18 years ago. Wọ́n wá sọ ní kò sí show mi tí àwọn ò kì í wò. Tọ́ wá sọ oríṣi, mo kàn lánú lẹ̀ báyìí ni. Màmá yìí bá mi ra ọjà. Ọlọ́run bó ń ṣọjà kékeré, ẹ má yẹ kí n máa sọ. Ṣé ẹ rí àwọn tèmi ò ní fi mí sílẹ̀, àwọn tèmi máa fẹ́ràn. Ṣé ẹ rí àwọn tèmi, wọ́n lè má wà sọ́dọ̀, wọ́n lè má, mo lè má rí wọn o. My people doesn't comment online, they don't share. My people, I have lovely people around me. Mo ní wonderful people tó surround mi gidi. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. My people doesn't comment. They will never, they don't comment. They will not comment, they don't share. But àwọn tó mọ Ọbańlá Elizabeth will tell you Ọbańlá. Ọbańlá tí mo mọ̀ kan náà sọ̀rọ̀ ẹ̀. Ìkejì wọn tọ́jọ́ wá yẹn sọ pé òun rántí ìgbà tí mo ṣe 40th mi. 40th mi tí kí ni màmá yẹn sọ pé àwọn èèyàn ráyè ṣe kí ni? Sọ̀rọ̀ ṣe ń gbọ́, ó ní àwọn èèyàn ráyè jókòó 40th mi. Ó ní party táwọn ṣe tán ní irú kí leléyìí. Ìgbà tí mo ṣe 40th yẹn, calculate ẹ̀, ìgbà tẹ́yìn ṣe party nu family yín, ẹ̀yin ò tí ì máa lo cover share, ẹ̀ mọ nǹkan tó ń pè ní hall, ẹ̀ ń gba hall. Èmi ṣe 40th mi, ayé gbọ́ ọ̀run mọ̀. Even nu hall yẹn, wọ́n sọ wọ́n ní àwọn ò tí ì rírú èrò yẹn rí. Senator nìkan ṣo ló ṣe party ní inú hall àwọn bẹ́ẹ̀ rí táwọn rírú èrò yẹn rí, báwọn ò rí rí. Èmi ò kéré nu ayé. Tẹ bá wá sórí social media, àwọn ọmọ jálajàla ìmí nǹkan tèmi àti ẹ̀jẹ̀ ya fọ́tò nu yẹn, ẹ gbé fọ́tò yín síta tá a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ gbé fọ́tò yín síta tá a jọ yà for years back. Ṣé mo kéré nu ayé ni? Ṣé mi wà náà ọ̀yà tẹ̀lé finú lẹ̀ ń bíbá yìí? Tí gbogbo èèyàn bá máa fi mí nulẹ̀, á jẹ́ ni tí mi ò rí rí. Ṣùgbọ́n tí mo rí rí, tí mo mọ̀, mo fi Ọlọ́run búra, tó bá lọ fẹ́ fi mí nulẹ̀, torí màá ti mọ̀ ẹ́, mo ti mọ̀ ẹ́ dáadáa. Tó bá lọ fẹ́ fi mí nulẹ̀, mo fi Ọlọ́run búra, máa fi ẹ́ po, máa fi ẹ́ wọ́ gọ́tà, máa forí ẹ nulẹ̀. Ẹ̀yin máa wá sórí social media, ẹ máa ṣe bíi ẹ máa wàláhì mi sí lórí Instagram, orí Facebook ni mo wà. Mo bá wọn tó wá máa gé kán gé.
Ẹ bá máa gé ẹ lọ bú mi anywhere, ẹ máa bú mi, ẹ máa ṣépè, kò kàn ayé, kò kan ayé. Ṣùgbọ́n ìtẹ̀mí àti ẹ̀ bá jọ, tẹ̀mí àti ìyá ìjọ jẹ́ ṣàwáwò, èyí tó bá wà láyé àti tí ò tí kù, òun lẹ̀ ń bá wí. Èmi kọ́ lẹ̀ ń bá wí, ìyá yín lẹ̀ ń bá wí. Torí ọmọ tí ìyá ẹ̀, ọmọ tó bá bímọ, tí ìyá bá bí, tó ní respect fún ìyá ẹ̀ tó bí, kò ní bú ìyá oníyà, kò ní sọ̀rọ̀ sí ìyá oníyà, kò ní tàpá sí ìyá oníyà, kò ní sọ̀tì ìyá oníyà, kò ní fojú ìyá oníyà gbolẹ̀. Ẹ máa fojú tèmi gbolẹ̀ lórí social media ní kí n máa pọ́n yín lé, kò ní dáa fún yín, kò ní dáa fún àwọn tó ń support yín. Ìyá yín, ìyá yín kò ní dáa fún. Èyí tí ìyá ẹ̀ ti kú nù yín kò ní dáa fún ìyá. Èyí tó ìyá ẹ̀ ṣì wà láyé kò tún ní dáa fún. Orí yín bàjẹ́. Èmi wà náà ìyá tẹ́ ẹ máa fi nulẹ̀. Àwọn ẹni tó yẹ ká ẹ máa fi nulẹ̀ ń sá fún wọn gan, ẹ lè sọ̀rọ̀ wọn. Wọ́n bí ìyá lákùyẹ ẹ̀rẹ́ kó o dá Tòkunbọ̀ lóhùn. Wọ́n bí ẹ̀rẹ́. Ìwọ ó ṣe gbọ́ nǹkan kan, ó yẹ kó o gbọ́ ti Tòkunbọ̀. Èmi ló yẹ kẹ́ ẹ máa fi wọlé. Èmi ni kẹ́ ẹ máa wo bí kẹ́ ẹ máa wọlé kẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ wá nà yàrá ìyá yín. Àwọn ìyá yín wò, àwọn ta lẹ̀ ń bá wí? Àwọn ta lẹ̀ ń bá wí? Ẹni tó bá dá sí tí ò bá dá sí ire gan, wàláì mo fọlọ́n búra. Bó bá tó bá ti ṣiṣẹ́ tó kọ̀ tó sì kù pé gẹ̀gẹ̀ tó máa retire, mo fi Ọlọ́run búra, kò ní fúnra yé retire. Àdàbí tó bá jẹ́ pé mo deserve ń tẹ̀ ṣe fún mi. Èmi fúnra èmi máa dúró, máa kúrú báyìí dọ́gba ni. Tó bá ní stubbornness, ẹ tó stubborn la èmi ní wo, I'm the most stubbornness láàrin yín. Nobody dares me. Ẹ máa díà èmi pé mo fẹ́ gbégbà, èmi máa sá fún yín, èmi máa sá fún yín. Èmi lẹ fẹ́ máa fọlọ́pàá dẹ́rù bà, èmi lẹ fẹ́ máa sọ pé nǹkan ẹ kọ́lọ́pàá kọ́lọ́pàá pé èmi lẹ ṣe. Tẹ́ bá ṣàkíyèsí ìjọ́ tí mo ti rí lẹ́tà ọlọ́pàá látọ̀dọ̀ yín yẹn, àtìgbà yẹn ni mo tún wá stubborn sí, mo fẹ́ stubborn sí. Máa bá yín pò, èmi máa bá yín fà. This is our country, Nigeria. Nobody tó máa ṣe yamayama tó máa go scot free. Wàláì máa bá yín fà gidi. Èmi máa bá yín mu tó gbẹgbẹlẹ, máa bá yín fà. Èmi ò ní fi yín lẹ̀, èmi ò ní fi yín sílẹ̀. Ẹ̀yin máa wá fojú èèyàn gbolẹ̀. Ẹ bá fẹ́ máa fọlọ́pàá máa sọ kọ́lọ́pàá máa fọlọ́pàá tẹ́tì mi. Wàláì kò síwájú ẹni tí mo dé tí mi ò ní sọ tèmi, máa sọ tèmi. Àwọn lẹ́fẹ̀ẹ́ máa fọlọ́pàá tẹ́tì, tàbí fẹ́ fọlọ́pàá tẹ́tì. Èmi mo kéré náà, mo kéré gidi gan. Báwo náà ṣe ń pè é kéré sẹ́ni tó máa fọlọ́pàá tẹ́tì rí èmi o. Mo èmi ẹ ṣàkíyèsí ni, ṣebí ẹ bá ṣàkíyèsí láti gẹ̀tẹ̀ rí pé stubbornness yẹn ń jáde. Èmi ti gba orí kìíní ọlọ́pàá tẹ́ send sí mi o. Wàláì màá bá yín wọ̀, máa stubborn délé ọlọ́pàá ni. Máa mi rọra mà mí ní wáìntì, ẹ pẹ̀lẹ́. Èmi máa stubborn yín dọ́dọ̀ ọlọ́pàá ni. Eléyìí 35,000. Èmi máa stubborn délé ọlọ́pàá ni. Kí ló kàn? Èmi máa bá yín stubborn délé ọlọ́pàá ni. Wọ́n ta lẹ̀ ń bá wí. Ẹ gé bíbá ìka ẹ lọ fún ọlọ́pàá pé mo sọ pé máa dọ́dọ̀ ọlọ́pàá. Ẹ wọ́ mi dọ́dọ̀ ọlọ́pàá. Bóyá ọlọ́pàá ló ní ká ẹ máa wá máa bú everybody ní Nàìjíríà. Ọlọ́pàá ló ní kíní. Ọlọ́pàá ló ní ká ẹ máa máa bú everybody. Nígbà tẹ́ yìí ń bújọba, tẹ́ ń bú everybody, tẹ́ ń dà lúrú, tẹ́ ń joyè dàǹdùkú sínú sórí social media. Ìwọ̀n báyìí tẹ̀mí sọ ni ó di Nàìjíríà mú díẹ̀. Ìwọ̀n báyìí tí mo dúró, tí mo dúró, tí mo dúró pẹ̀lú yóò ní dàrú. Òun ló di Nàìjíríà tí mo fi jẹ́ ọ̀tá gbogbo yín nìyẹn. A máa ṣẹ̀wà ṣe ẹ̀, a máa ṣẹ̀wà gbérí burúkú débi báyìí. Wàláì bẹ́ẹ̀ bá náwó máa ná social media, máa dẹ̀ ná ẹnu. Àwọn ta lè ń bá wí? Bẹ́ẹ̀ bá lẹ̀ mọ̀ ọ̀yàn, bẹ́ẹ̀ bá mọ̀ ọ̀yàn, mo fi Ọlọ́run bọ́, èmi mọ̀ people. Tẹ́ ẹ bá mọ̀ ọ̀yàn, mo fi Ọlọ́run búra, mo mọ̀ people. Ẹ̀yin ò lè dẹ́rù bèmí nínú Nàìjíríà. A ní Nàìjíríà tèmi lérè Nàìjíríà ṣé ti Nàìjíríà, bóyá Nàìjíríà Gàbọ̀n. Èmi tí mo bí tẹ́ ẹ ní gbogbo agbára dé ẹ nìṣó lẹ̀, ẹ rájọ nìṣó, ṣé ẹ sì ẹ rí nǹkan kan?
Ẹrí èèyàn kì í pè yín, ẹ̀rọ ẹnìkan pé ẹ̀rọ ọlọ́pàá kan kó dá mi sọ̀rọ̀, ẹ̀rí kí n dárúkọ ọlọ́pàá kan, ẹ̀rí kí n mi sọ̀rọ̀ lóṣèlú, kò sí ìtọ́kàn mi. Ṣùgbọ́n tó bá yá, tá a bá ní ká tẹ irin kan máa tẹ̀. Ẹni tó ń fún, tó ń kó yín kiri, tó bá wùn kó lọ, tó bá wùn kó kó gbọmọ ọlọ́pàá kó máa fún wọn lóúnjẹ, tó bá wùn kó kó gbọmọ ọlọ́pàá sí àbọ̀. Àní time yìí rè tí Nàìjíríà máa rojú, tó máa stop, tí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe lórí social media máa stop. Nigerian Police Force, are you watching? EFCC, are you watching? DSC, DSS, are you watching? Ẹ máa watch mi o. Èmi lẹ máa dẹ́rù bà Nàìjíríà, borí yín burú dànù. Kí ló fẹ́ kún tẹ̀ wá ń sùn kiri yóò ṣì yàrá dáradá, ìyá wèrè, ìyá kìíní kan, kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún? Sẹ́mi lémi orúkọ mi nìyẹn. Ẹ tí pọ̀ tó, ẹ yẹ lọ pọ̀ sí wa. Wàláì kí n post báyìí, kẹ́ ẹ fi gbogbo post yẹn kẹ́ ẹ fi ṣépè fún mi. Tí n bá dẹ̀yìn kẹ́ lọ́mọ àlè ni mí, èmi nìyá Lizzy Anjorin. 4,000. Ẹ̀yin dé, ẹ̀yin ṣépè fáwọn èèyàn, ẹ̀yin ṣépè fẹ́ ní ẹlẹ́ni. Ẹ máa ṣépè, ẹ ṣépè fọmọ yẹn tọmọtọmọ. Ẹ fi àgbà tó gbójú síta. Ọmọ yẹn bọ́ síta ńgbà tíyà mú lábẹ́. Kankan lé celebrity. Ee, wọn ò gbọ́dọ̀ rohun, wọn ò gbọ́dọ̀ rohun. Ńgbà tó rí pé àá, ṣé bóyá máa máa lọ rè? Ó bẹ́ síta. Ẹ ká tó bá yé mi gẹ́ mi máa kọ́kọ́. Ẹ ó bọ́ síta. Gbogbo ìgbà tẹ̀yìn ré èpè fún tọmọtọmọ àti tó wà lẹ́wọ̀n ní UK nù yín, tẹ́ ẹ̀ ń répè fún lójoojúmọ́, tẹ́ ẹ̀ ń gbaṣẹ́, tẹ́ ẹ̀ ní gbogbo yín, tẹ́ ẹ̀ ní, tẹ́ ẹ̀ ń gbaṣẹ́, tẹ́ ẹ̀ ní, "Ah, iṣẹ́ yẹn máa sanwó gan, iṣẹ́ ẹ̀ máa sanwó." Gbogbo voice yẹn làwọn ń gbọ́ lórí social media, ó ń kiri. Àwọn èèyàn ò lè ṣe àyẹn torí pé ẹ̀yin tẹ́ ẹ wáyé wá bayé jẹ́, ẹ pọ̀ ju àwọn tó wá táyé ṣe lọ. Àwọn ẹgbẹ́ ẹ táyé ṣe yẹn, àwọn ẹgbẹ́ ẹ táyé ṣe yẹn, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń rí ibi iṣẹ́ ìbàjẹ́ wọn, ẹ má dúró, ẹ má mind, ẹ má ṣí ẹ̀. Gbogbo iṣẹ́ ìbàjẹ́, iṣẹ́ orí burúkú tó ti ṣe sẹ́yìn yẹn, ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò ń share anything. A man call me lánàá, ó ní, "Ah, madam, mi mọ̀ pé èmi kàn tẹ èdè wo wá de ti bọ́." Kí ni, kí ló fi wò mí, kí ló fi bú mi, kí ló fi pè mí? Ó rí fídíò Liz tí mo share, tọmọ yẹn ń sọ experience ẹ̀. Ẹni yẹn ni, ah, àwọn, in fact, ó nínú ọ́fíìsì àwọn tí ó gba àwọn tí wọ́n ní gbogbo wọn kàn lánàá ni pé so nǹkan ṣẹlẹ̀ báyìí, àwọn ò mọ̀ tí Liz yẹn náà ń rí, tí Liz tẹ̀ ń gégé náà wí. This time around, ní bèbí ti ṣẹ́jú. 4,000 wọ́n bá wùn kò ká wá 4,000. Ṣé èwo ni brother yẹn mú? Èwo náà fẹ́ mú léyìí? Èmi máa sá fún yín. Tèmi ọba lè rí sábà tí wọ́n sá fún kẹ́ lọ́ọ́ máa lè ní. Wàhálà alọ́lọ́pàá máa kó gbogbo wa bá délé ọlọ́pàá ká lọ rojọ́. Kan ọlọ́pàá máa kó, wọ́n máa pe disciplinary kìíní báyìí, wọ́n máa jókòó báyìí. Kò ń ṣe ẹrù kọ́rọ̀ kékeré ni. Àwọn wèrè olórí burúkú kan, màmá eléṣì ni yín, ṣé ẹ lè parí ẹ̀? Ṣérù táìmù iná pa sọ̀rọ̀ rú eléyìí tó parí báyìí, sọ̀rọ̀ rú eléyìí tó parí. Nígbà tèmi dé orí social media tí mo ní mo rí ẹni báyìí báyìí báyìí, mo rí èèyàn báyìí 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 tí mo sọ, ẹni tí mo ṣe mo bu ni, ṣe bó máa ń jàjà agbára fún àwọn aláìníṣẹ́ àwọn kìnnì nǹkan tí mo sọ nìyẹn náà. Èmi ò ní mi sọ bẹ́ẹ̀. Tí èèyàn bá tiẹ̀ máa ṣe, èèyàn máa ń da èèyàn pè wá dà tó bá rántí pé kinní kò lè po lójú ni, kò sẹ́ni tí mi lè tẹ̀ ló fún sí lójú. Mo sọ fẹ́ even àwọn godmother ẹ gangan, godmother ẹ, wàláì wọn ò bí kú kó gbójú síta. Ojú tó ẹ̀ fi omi dà, wàláì ó máa sá. Iṣẹ́ ibi tó a máa ran yín lábẹ́lẹ̀ náà ni ẹ dẹ̀ máa jẹ, ẹ lẹ́ máa forí fa kankan mi. Torí godmother gan fúnra rẹ̀ ó mọṣẹ́ ibi ọmọ mi, àwọn ọmọ mi, ọmọ mi sàn mi mọṣẹ́ ibi tó ṣe fóun, ó mọ̀ ká tó ṣe fóun lórí kàríà ọmọ mi sàn ìmọ̀ my godmother ẹ, ìmọ̀ godmother ẹ tó ń ru gbogbo yín kiri, tó ń gbé yín kiri, tó ń rù yín kiri. Díẹ̀ ló kù, díẹ̀ ló kù. Godmother ẹ ibi ni ó máa ṣẹ̀sín.
Ẹ̀sìn àgbáyé rẹpẹtẹ, ẹ̀sìn àgbáyé gidi gan. Ó máa ṣáà mọ̀ pé máa sọ fún yín, ẹ má wá sọ́dọ̀ tèmi, ṣùgbọ́n ọdún yìí ni ó máa ṣẹ̀sìn mi. Tí ọdún yìí bá yẹ kẹ́ ní kì í ṣe mi Ọbańlá Elizabeth. Ẹ ti ń ṣe é, ó ṣe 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 ṣe, ó ń plant èèyàn kiri ni. Ó plant èèyàn títí títí, ó plant èèyàn sínú kákọ̀sì ìyá yìí. Ó ń plant èèyàn kiri ni. Wàláhì, ẹ máa fọwọ́ ara yín ṣera yín ní ọdún yìí. Tọ́dún yìí bá yẹ kí gbogbo yín ò bá jèrè iṣẹ́ wọ yín, kẹ́ ẹ̀ ní kì í ṣe mi Ọbańlá Elizabeth. Ìkọ̀ọ̀kan ni máa ṣiṣẹ́ yín kankan ni. Ẹ máa jèrè iṣẹ́ wọ yín tẹ́ ẹ máa ṣẹ̀sìn, ẹ̀sìn gbangba, ẹ̀sìn àjùmọ̀ṣe, ẹ̀sìn àjùmọ̀ṣe lẹ máa ṣe. Àbórí yín burú, àwọn ta ní sẹ́ẹ̀tì yín yìí, orí yín bàjẹ́. Ẹ̀yin lórí burúkú, oníṣẹ́ burúkú, ẹ̀yin oníṣẹ́kíṣẹ́, ẹ̀yin olè, olè oníjìbìtì, olè, olè ìlú. Níta ẹ bá rí lọ́wọ́ tèmi ní ká ẹ mú síta o. Ẹ bá rí lọ́wọ́ ọkọ mi, ẹ mú síta. Ẹ̀yin níṣẹ́ ọwọ́ yín ò mọ̀, iṣẹ́ yín ò mọ̀. Olórí burúkú, ta ló pe rẹ̀ ní bẹ́gà olòṣì? Má wà bí o, you are a widow, má wà bí. Lọ sí platform mi tó ti ń fún wọn lówó o. Èmi ò ń pínwó ń bí o. Àwa tá iṣẹ́ làwa ń ṣe ń bí o. Má wà bí, àwọn tó máa rajà lèmi wá wá bí o. Má wà síbí báyìí. Lọ sí platform àwọn tó ti ń fún àwọn èèyàn lówó, tẹ́ ẹ máa lọ kọrin fún wọn. Ẹ máa kọrin fún wọn, orí wọn á máa wá wú. Ẹ máa gbọ́, how can somebody get her? Ẹ wo àwọn yẹn ní kẹ́ ẹ lọ máa bá wọn lórí wúwú. Èmi ò ń ṣe orí social media. So ẹni tẹ́bi bá ń pa, ẹ lọ platform àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá ti tì wọ́n, ẹ bá ti tì tí rìnrìn sí wọn lẹ́nu, ẹ bá ti sọ tàbí kẹ́ ẹ ní inú kẹ́ ẹ pé ẹ kọ́ mi fẹ́yàwó lé mi o, wọ́n lé mi kúrò lé mi o. Gbogbo àwọn ọ̀rọ̀ orí burúkú, ibi tó ti ń lọ, tó ti ń fi irọ́ yín tí àwọn náà fi ń pawó, ibẹ̀ ní kẹ́ ẹ lọ, ẹ má wà bí. Èmi àwa ń ṣiṣẹ́ bí àwọn oníṣẹ́ làwà bí àwa tá à ń ṣiṣẹ́. 4,000 lélẹ́yìí, aṣọ ni, aṣọ ni 4,000, 4,000, 4,000, aṣọ ni 4,000, ọ̀pá mẹ́rin, ọ̀pá mẹ́fà. Ẹ má wà bí. Èmi ò wò rí social media kìíní kí n dà. Ṣé mo fẹ́ dà sí ni? Ẹ má dà sí mi. Mi ò dá o, mi ò náìsí o. Ẹ má dà, èmi ò dá o, mi ò dá o. Ọ̀dájú ni mí. Ilé burúkú olùsí wọn á dé orí social media, wọn á máa rò pé bóyá wọ́n ń ṣe kinní ni. Wọn á máa gbọ́, My lawyer will take over, my charity will take over." Àwọn ní charity sọ ní olè, charity olè. Charity will take over, charity, my lawyer will take over. Àjàdùn ẹ̀la ẹlẹ́gbẹ̀gbà àti kẹrànjẹ ni. Ẹ̀yin èèyàn, má dáwó fún wọn, olè ni wọ́n, olè ni wọ́n. Àwọn kò mọ̀ ṣírò. Ẹ bá rí ilé kan tí mo ṣe bá wọn family kan kọ́, ẹlẹ́run, ilé tí mo ṣe bá wọn family yẹn kọ́, gbogbo ẹrù inú ilé ló wà bẹ̀. Ṣíà ṣíà ní seven bedroom, seven bedroom, seven bedroom, six, four bedroom, two bedroom, sitting room tó tóbi, gbogbo àwọn furnish, kitchen, wardrobe. Ilé èyí tí mo fi ṣe, ilẹ̀ tí mo fi ṣe interlocking fún family yẹn is over one plot. Ilẹ̀ tí mo fi ṣe interlocking fún wọn, tẹ́ ẹ bá ilé mu kọ́, ilé la fi kọ́ gbogbo ilé yẹn táàrẹ̀ ẹrù ilé o. Wọ́n ní fridge and freezers, microwave, wọ́n ní chair, wọ́n ní television LED TV 65 inches lánìí gbangba tí mo bá wọn rà síbẹ̀. Wọ́n ní kíní ẹ wá rú tape ńlá mi mọ̀ bóyá tí rú tape yẹn rí á nírú ẹ̀ tá a fi tẹ́lẹ̀ mi àti ọkọ mi tá tí mo tó wà lájílé tẹ a máa fi ṣe party ni. Irú tape yẹn, wọ́n nírú ẹ̀. Wọ́n ní generator 8.5 kVA ni mo bá wọn rà síbẹ̀, 8.5 television, generator 8.5 kVA àti kí lorúkọ, omi wà ń bẹ̀, omi wà gbogbo ilé yẹn báyìí àti iwájú àtẹ̀yìn, gbogbo ilé pátápátá, POP, gbogbo ilé pátápátá, ilé ọdẹ gbogbo ẹ̀ wá. Ilé ọdẹ wọn gan, bed wà ń bẹ̀, fan wà ní ilé ọdẹ wọn, kitchen ó bá wọn ṣe kí gbogbo ẹ̀, gbogbo nǹkan ní ilé ọdẹ wọn ó wà ń bẹ̀. Eléyìí ni ó fi kọ́.
Less than 50 million is less. Ilé yẹn less than 50 million is less than 50 million. Gbogbo ohun tá a kó sínú ilé yẹn, ilé tó fine. Àwọn tó ní Lagos sí Nàìjíríà, abroad náà wà. Ó ní iye ohun tó ṣà, owó tó ṣà ń san sí mi, ó ṣà máa ní, ó ṣà nìyí. Window tí mo dẹ̀ bá wọn lò, casement ni. Ẹ mọ window tó máa ti ń ṣe burglary proof mọ́ window yẹn, ó ní mo lò fún wọn. Ó tún ní net. Ilé standard house, ilé standard wọ free freezer. Ẹ mọ freezer oní silver yìí, silver, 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 oní silver yìí, television, ẹ fridge oní gas cooker, oven six six kìíní ni mo ní, six kìíní náà ní six burner. Ó tún ní heat escalator, ó tún ní heat excavator ṣáàmù, ó ní jacuzzi, jacuzzi tó le gan, ilé tó ní jacuzzi abẹ́ ìṣí. Àwọn òṣìwò lẹ̀ ń ṣe lórí social media tẹ́lẹ̀ máa sọ fáwọn? Àwọn wèrè wo lẹ̀ ń ṣe lórí social media? Àwọn yàrá tí yàrá wọn standard, standard rooms ó wà ń bẹ̀. Mi ò, èmi ò ṣeré. Tó bá fẹ́ confirm, àwọn tẹ̀mí ti bá ṣiṣẹ́ ilé, àwọn tí mo bá ṣiṣẹ́ ilé Ìbàdàn, àwọn yẹn ìbejì ni wọ́n, àwọn ọmọ ìbejì. Òbí wọn kọ́ ilé fún wọn, ló kọ́ ilé fún àwọn ìbejì yẹn. Àwọn ọmọ yẹn ò fẹ́ wá sí Nàìjíríà. Ìyá wọn wá ní wọ́n fẹ́ wá fọlùdé pé kí ni àṣà àjọ plan ẹ̀. Ìyá yẹn kọ́lé ẹ̀ fún ọmọ àwọn ọmọ ẹ̀. Mo mọ nǹkan tí wọ́n fún mi bọ́ mi lè dórí social media sọ. Tó bá fẹ́ confirm, màá tún mú àwọn tí mo bá ṣe nǹkan dáadáa, màá gbé fóònù ẹ jọ bá wọn sọ̀rọ̀, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ilé tó wà òkè, wọ́n ti nílẹ̀ wọn o, wọ́n ti nílẹ̀ wọn o. Torí ẹ̀ ló mo sọ tí bá máa tí bá tó bá máa bóyá bíi bóyá April, latest April, màá kọ́kọ́ ṣa family 30, just 30 family ní mi ní ju mi ní ìdíjú 30 lọ, torí tí màá fi bẹ̀rẹ̀ kò lè ju, kò mi ìfẹ́ kó ju 30 plot lọ tí mo fẹ́ fi bẹ̀rẹ̀. Màá bá yín fi ṣe state, màá bá yín wá ilẹ̀ àgbẹ̀gbàwé gbogbo ẹ̀. A máa ṣe global sea of fún gbogbo yín tí nǹkan kò ní ṣọmọ onílẹ̀ ní dáì láàmú. Ẹ máa rí ọba mẹ́ta ni mo ti wá sí, ọba mẹ́ta ló ń bá mi ṣe wàhálà ilẹ̀ yẹn. Ọba mẹ́ta kán bá mi wá ilẹ̀, mo fẹ́ help àwọn èèyàn, torí mo rí pé mo rí màá kan náà bí màá yẹn ṣe ń ké lórí social media. Irọ́ ni, òótọ́ ni, àwọn kan lóòótọ́ bọ̀. Èmi mọ̀ pé kò lè jẹ́ irọ́ kó èèyàn máa ṣe wèrè bẹ́ẹ̀ lórí social media. Ẹ̀yin èèyàn máa, àwọn èèyàn máa wà lábroad, ẹ máa máa lo problem, ẹ máa máa fi bayé wọn jẹ́, ẹ máa máa gbó lọ́wọ́ àwọn èèyàn. Ẹ bá ti dórí social media báyìí, ẹ máa wá bí ìgbà tẹ serious, ẹ fẹ́ gbó lọ́wọ́ àwọn èèyàn. Ah, ee ee, ẹ ti mọ ète oríṣiríṣi. Alẹ́ mi ni èmi ni máa ba gbogbo ẹ̀yin èèyàn. Àwọn tá ẹ bá rí tó ń gbowó wèrè yẹn, ẹ máa jẹ́ ń gbọ́ péjì wọn. Gbogbo wọn sì, gbogbo wọn nísìn.